Hello, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ o, according to the time tí mo bá dé báyìí. Èmi ọmọ yín, olólùfẹ́ yín, Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation, the baby of Yorùbá Nation. Èmi ni mo ṣe happy new week sí gbogbo ẹ̀yin ọmọ kan ilẹ̀ káàárọ̀ oòjíire. Mo kí gbogbo ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, ẹ̀yin àgbààgbà, ẹ̀yin májẹ̀ ó bàjẹ́ of Yorùbá Nation. A kú ọ̀sẹ̀ tuntun. Ọ̀sẹ̀ yìí á sàn wá sówó, á sàn wá sọ́mọ, á sàn wá sálàáfíà àti ẹ̀mí gígùn. Lórí bó ṣe ń lọ yìí náà látún ní pé ká tún wá bára wa sọ. Gbogbo ọmọ Yorùbá káàkiri jákèjádò àgbáláyé, ìbéèrè tí ò fàjà, ẹ má bínú o, ta ni mo wà, weather yẹn bad baddest. Ìbéèrè tí ò fàjà: ṣé ẹ̀ṣẹ̀ ni wípé a jẹ́ ọmọ Yorùbá? Ṣé ẹ̀ṣẹ̀ ni wípé Ọlọ́run fúnra rẹ̀ ó yan àwọn tó wà nípò olórí fún wa nísìn? Ṣé ẹ̀ṣẹ̀ ní pọ́lọ́run yàn wọ́n síbẹ̀? Because tọ́lọ́run ò bá yàn wọ́n síbẹ̀, wọn ò lè débẹ̀ o. Ẹ gbà bí mo ṣe sọ fún yín, tí Ọlọ́run ò bá yàn wọ́n síbẹ̀, wọn ò lè débẹ̀ láyéláyé. Ṣé ẹ̀ṣẹ̀ wá ni wípé Ọlọ́run fún wọn lórí ọ̀fẹ́ àti àǹfààní láti débẹ̀, tó fi wá jẹ́ pé gbogbo èròǹgbà wọn lójoojúmọ́ ní bí wọ́n ṣe máa fi ìyà máa jẹ ìran Yorùbá, tí wọn ò fẹ́ kí ìran Yorùbá kó bọ́ lóko ẹrú, tó fi wá jẹ́ pé gbogbo èròǹgbà wọn ni láti máa continue àti máa ṣe ibi fún gbogbo ọmọ Yorùbá? Ṣé ẹ̀ṣẹ̀ ni wípa ní wọn lólórí? Ẹ̀yin ìyá yìí, bàbá, tí bá sọ fún yín wípé iná ń jó lórí omi, ẹ kàn ní ẹni dèrú ẹ̀, nítorí àní fún yín lòfo. Èmi ò ní, èmi gẹ́gẹ́ bí ẹnìkan, Lady K Ìfẹ́ Olúwa Show, baby of Yorùbá Nation, mi ní fún yín lòfo. A lot is going on under the ground. Tẹ́ bá dé rántí, láti ìgbà tí wọ́n ti gbé ìwé wọlé sí ọ̀dọ̀ àwọn British ní October 12 ni mo ti sọ ọ̀rọ̀ yẹn. Mo lẹ́yìn èèyàn, ẹ máa retí meeting upon meeting, ẹ máa expect a lot of things, ṣùgbọ́n àwa ni ká ṣe kíni? Ká má jẹ́ kó sú wa, ká má jẹ́ kó rẹ̀ wá. Gbogbo nǹkan kí nǹkan tí bá wù kó máa ṣe, gbogbo plan tí wọ́n bá máa lò, gbogbo ète tí wọ́n bá máa ṣe, ká má jẹ́ kó sú wa, ká má jẹ́ kó rẹ̀ wá. Ká jẹ́ kó yé wọn wípé àwa gan ti múra wọn sílẹ̀. Lákọ la wà bí ìbọn, lákọ òun la wà bí ìbọn. Mi ò ní parọ́ fún yín, there are some things tó go on under the ground, ṣùgbọ́n ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Olódùmarè tó yan ọmọ Adéyẹmọ fún wa àti bàbá wa Akíntóyè. Ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, because tí ó bá ń ṣe àwọn wọ̀nyí ni, ohun tá à ń sọ yìí kọ́ la máa máa sọ o. Nǹkan tá à ń sọ yìí, òun kọ́ la máa máa sọ, pẹ̀lú gbogbo ìwà iblabi táwọn aráabí wù, pẹ̀lú gbogbo ìgbésẹ̀ burúkú tí wọ́n gbé, pẹ̀lú gbogbo iṣẹ́ ibi tí wọ́n ṣe, wípé kí ìran Yorùbá ká ṣáà lè wà lójú kan náà, ká má bọ̀ kúrò lóko ẹrú. Tí ẹ bá wò wípé ẹ gbọ́ pé wọ́n pe meeting kankan níbì kan, mo fẹ́ kẹ́ mọ̀ wípé meeting lọ underground. Wọ́n ń ṣe ìpàdé yẹn ní underground, ṣùgbọ́n Ọlọ́run á mú wọn. Ẹ máa bá mi ká lọ.
Ẹ̀gbọ́n náà, ṣé èèwọ̀ ni fún ìran Yorùbá láti ní òmìnira? Ṣé èèwọ̀ ní òmìnira fún ìran Yorùbá? Ẹ̀yin àgbààgbà wa, ẹ̀yin bàbá wa àtẹ̀yin ìyá wa, gbogbo ẹ̀yin ojúlùmọ̀, àìrí nínú àwọn ọmọ Yorùbá tọ́lọ́run ọba mi gbà fún, tọ́lọ́run ọba mi ṣọ̀nà rẹ̀ níre. Ẹ dárúkọ orílẹ̀-èdè náà lágbàáyé tí ò tí ì fẹsẹ̀ kàn, tó mọ tán ń pè ní òmìnira, tó mọ nǹkan tán ń pè ní ẹwà òmìnira, tó mọ nǹkan tán ń pè ní ògo òmìnira, tó mọ tán ń pè ní ìbùkún òmìnira, tó mọ tán ń pè ní adé òmìnira. Síbẹ̀síbẹ̀, ó wà lára àwọn tó sọ wípé ìran Yorùbá ò gbẹ́dọ̀ ní òmìnira. Mo kí yín, ẹ káàárọ̀ lẹ́ẹ̀kan sí. Mo forúkọ bàbá Akíntóyè, àrólé Awólọ́wọ̀, mo mà tún fi kí yín pé àlàáfíà Ọlọ́run, àjẹ ìjẹtán Olódùmarè, ìfọ̀kànbalẹ̀ tí ń bà sínú ayé ènìyàn táyé ènìyàn fi ń lójú yóò wọnú ayé yín lọ. Mo kí yín lẹ́ẹ̀kan sí lórúkọ bàbá Stephen Adébánjí Akíntóyè, àrólé Awólọ́wọ̀, Bí mo ṣe máa ń pè wọ́n, bàbá tó ṣe é fi yangàn láwùjọ àwọn bàbá. And let me use the opportunity to say thank you to my father, Baba Stephen Akíntóyè, fún ọ̀rọ̀ ìmọ̀ràn, ọ̀rọ̀ ìṣítí, ọ̀rọ̀ bàbá sí ọmọ tí mo jí gbà lánàá. Bàbá mi ò ní wá yín tì. It showed that Baba loved the Yorubas. Bàbá ń sọ fún mi pé ẹ̀jẹ̀ ara wọn Yorùbá ni, pé àwọn ò ní fẹ́ kí òun kókó ta sí ìran Yorùbá tí ó dúró gẹ́gẹ́ bí àbùkù. Àgbáyé máa dá lẹ́sà o. Mo forúkọ bàbá yẹn kí gbogbo ẹ̀yin bàbá mi l'Amẹ́ríkà, ní London, ní Canada, àtẹ̀yin ìyá mi káàkiri gbogbo bí tẹ́ wà, pé àjíǹde ara yóò máa jẹ yín. Májàsọ́lá wà, Májàsọ́lá òòṣà àníyíkáyé, ọmọ tó jọmọ lọ, ààrẹ akọni Oòduà, olóyè Chief Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho òòṣà, tí mo forúkọ rẹ̀ tọ̀wọ̀tọ̀wọ̀, tàkúrẹ́ tàkúrẹ́, tèkìtì tèkìtì, tòǹdó tòǹdó, tìlàjẹ tìlàjẹ, tàkókó tàkókó, tọ̀kàtọ̀kà, tìgbómìnà tìgbómìnà, tèkó tèkó, tẹ̀gbá tẹ̀gbá, tìjẹ̀bú tìjẹ̀bú, tí mo fi kí gbogbo ẹ̀yin bàbá mi pátá tẹ́ ẹ gbàgbọ́ nínú òmìnira Yorùbá, pé irú àkókò báyìí ló yẹ kí ìran Yorùbá kókò nínú ìgbèkùn Nàìjíríà. Ẹ ní ṣubú darí ayé yín nù, àní wá yín tì láwùjọ àwọn olóríire. Mo forúkọ gbogbo àwọn Yorùbá World Media, lọ́sàn-án lóru wọ́n ń ṣiṣẹ́ takuntakun, wọ́n ná owó wọn, wọ́n ná gbogbo time wọn, látòrí President Dr. Sabi. Ẹ kú ọjọ́ ìbí àná, èmi ṣe gbọ́ ni mo ṣe rí ni ọ̀pọ̀ ilẹ̀ máa ṣe láyé. Bàbá Fàtáyé Ògúrúbídó, Ajakùnrin, Àkàlàmàgbò, Àṣàkẹ́ TV, Kóìkí International, ìyá mi ọmọ Ọbásanjọ́, Àṣeyọrí TV, Ọmọlúkà Òmeyọ, gbogbo yín pátápátápátá lọ́lọ́run ọba mi Òdùmarè yóò bá mi dùn yín nínú, that you use all your energy to work for the Yorùbá freedom. Ẹ ní wọnú ìgbèkùn. Mo kí ẹ̀yin bàbá mi l'Amẹ́ríkà, mo kí ẹ̀yin bàbá mi ní Italy, mo kí ẹ̀yin bàbá mi káàkiri gbogbo àgbáyé, níbikíbi tẹ́ ẹ bá wà, àjíǹde ara yóò máa jẹ yín, ojú ò ní tì yín, ìbànújẹ́ ò ní wọlé ayé yín o. Ẹ ti rí topic tí mo tún gbé wá láàárọ̀ yìí. Bá mi Akíntóyè àti bá mi Májàsọ́lá ti ní mọ́jà ìǹdẹ̀ ìjà, ṣùgbọ́n àtàlẹ́ àná lọ̀rọ̀ yẹn ti ń gbé mi lọ́kàn. Ẹ rí i pé mi ò lè ṣe show lánàá. Mo kàn jókòó, mo wá wò ó, òun ló mú topic yẹn jáde pé ṣé èèwọ̀ ni òmìnira jẹ́ fún ìran Yorùbá ni? Kí ìran Yorùbá dáyé wà láàyè ara wọn, ṣé èèwọ̀ ni? Kí àwa tá a lórí ọ̀fẹ́ àti travel out, ṣé èèwọ̀ ni ká jẹ́ ká jèrè òmìnira? Àwọn tó travel out, wọ́n rí òmìnira náà, òmìnira tó ń jẹ òmìnira temporary ni. Ṣé èèwọ̀ ni kí ọmọ Yorùbá ká tẹ̀ gbégbé ayé òmìnira? Ṣé èèwọ̀ lòmìnira jẹ́ fún ìran Yorùbá? Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, kí n bẹ̀rẹ̀ látòrí bàbá wa Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, tí Ọlọ́run kó kọ́kọ́rọ́ Nàìjíríà lé lọ́wọ́. During your campaign, you say that you ẹ sọ fún wọn pé wọ́n sọ wípé wọn ò ní kó yín orílẹ̀-èdè Yorùbá kéré. Ṣé ìgbé ayé tí ìran Yorùbá ń gbé ó dẹ̀ tẹ́ yín lọ́rùn? Bàbá mi Gani Olóyèdè adára fún yín. It is not a taboo for Yorùbá people to have their freedom. Ẹ ṣé, bàbá mi. Ṣé èèwọ̀ ni? Bàbá Jàgàbá, mi ò bá jà wá, bàbá tí ní mọ́jà pé ká máa kanlẹ̀kùn yẹn níjọ́ kan yóò yé yín.
Ṣé ìgbé ayé tí ìran Yorùbá ń gbé, ṣó tẹ́ yín lọ́rùn? Mo ti rìn lọ lẹ́ni ègé ibi tí táyà mi jókòó tó jó sílé ọ̀nà Kogi lọ́hùn láti wọ Kogi, tí mo ti ní kí n máa ṣéǹjì táyà, àwọn tírélà tó ń wọlé pẹ̀lú àwọn ọmọ Fúlàní, young young boy, young young boy, tí í ṣe pé àwọn gómìnà wa ń bìbà gan ò dá ilé iṣẹ́ lẹ̀. Iṣẹ́ wo náà fẹ́ wá ṣe ní ilẹ̀ Yorùbá that make them rush to the Yorùbá land? Ṣé èèwọ̀ ni kí ìran Yorùbá gbégbé ayé àlàáfíà? Ṣebí òwe Yorùbá kan ló ní ìkáwọ́ lásọ̀ tẹnitẹni. It is a crime for Yorùbá to have their own freedom? Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, Àrẹ̀mọ Olúṣẹ́gun Ọ̀ṣọ́bà, Bísí Àkàndé, ṣé èèwọ̀ ni? Tàbí kí ṣé kí n sọ wípé àṣàsí Fúlàní ló mú yín that make you afraid to say the truth that Yorùbá must have their own freedom? Àbí ìbẹ̀rù kán má bàa pa yín? Àbí owó tẹ́ ẹ dẹ̀ mọ̀ pé ń tẹ́ máa jẹ́ ti jiná, tẹ́ ẹ rántí àwọn tó jẹ́ wípé igi tó máa fi ṣe tó máa jẹ gan wọn àti rí, ọ̀pọ̀lọpọ̀ tí ì rí nǹkan tó máa ṣe gan. Ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta tí mo dárúkọ yìí lẹ play major role nínú APC. Ẹ wo ẹ̀yìn wò, the population of the Yorùbá is over 50 million, over 60 million tẹ́ ẹ̀ ń pariwo. Ṣé èèwọ̀ ni? Ẹ jáde síta kẹ́ ẹ bá wa sọ̀rọ̀. Ẹ wà nípò bàbá lénìí, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí bàbá mi máa sọ wípé ipò àgbà ipò àdánwò ni. Ẹ bá wa sọ̀rọ̀. Ṣé èèwọ̀ ni kí ìran Yorùbá ó ní òmìnira, pé ohun tí Ọlọ́run ọba mi yọ̀ǹda fún wa kó jẹ́ àjẹmọ́nú wa, tí àwọn àtọ̀húnrìn wa wá ń gbà lọ́wọ́ wa, tó tún jẹ gàba lé wa lórí, tó tún gbẹ̀mí wa? Ṣé èèwọ̀ ni? Sàtẹ́ ẹ̀ lè sọ̀rọ̀. For those people in Yoruba land that became a maybe former governor, former senators, former rep, present one, tí Fúlàní dẹ̀ dé yín mọ́nú akoto, they became your masters. They became your semi-god that make you believe everything they did to Yorubas, it is perfect. Ṣé ìwọ ni kí ìran Yorùbá kó ní òmìnira wọn? Bàbá mi Bọ́lá Ahmed Tinubu, the Jagaban of Africa, àbí ọmọ olódò dẹ, ẹ lọ sí Saudi Arabia, campaign for another tribe freedom. Ṣùgbọ́n ìran yín ń pariwo pé àkókò rẹ̀ láti ní òmìnira, you refuse. Ẹ ṣe bíi pé ẹ fi gbígbọ́ ṣe bí aláìgbọ́. Fúlàní pa lọ́tún, wọn ń pa lọ́sì, kò tiẹ̀ kò túnú kan lára yín. Kidnapper ò stop ní ilẹ̀ Yorùbá. Àwọn ìyá wa, àwọn bàbá wa, àwọn ẹ̀gbọ́n wa, including our bros tó ń wà káàkiri Europe country, America country, Asia country, àti wálé wá di ìbẹ̀rù torí pé wọn ò mọ ẹni, wọn ò mọ ìrìn àjò tá máa rìn tí Fúlàní máa yín wọn lọ́rùn. Are you okay with that? Ẹ mọ ìtàn, ẹ ka ìtàn àwọn bàbá wa sẹ́yìn. Ṣé ìwọ ni kí ìran Yorùbá ó ní òmìnira? Bàbá Olúfàlàyé, General Alani Akínrìnàdé, bàbá fa ẹ̀, ṣé Fáṣọ̀rántì ni àbí kí lẹ̀ ń pè wọ́n? Pa Adébánjọ, Olúṣẹ́gun Ọbásanjọ́, àtẹ̀yìn àgbààgbà ilẹ̀ Yorùbá tẹ́ ẹ mọ̀ pé àgbààgbà nìyí, tó jẹ́ pé lójoojúmọ́ lẹ́ ń kí ọwọ́ bọ ìwé Fúlàní kán máa fi ìran Yorùbá, kán máa fi wá sọ̀kò ìbànújẹ́ káàkiri. Ìgbé ayé tí Yorùbá dẹ̀ ń gbé dẹ̀ ń dùn mọ́ yín lọ́rùn, ó ń dùn mọ́ yín inú ṣá. And you call yourself a father to us. Irú bàbá wo ni ká wá pè yín that make you go against the freedom of the Yorùbá land? Ohun tó jẹ́ pé ẹ̀yin lẹ́ni tí wọ́n fi ń tọrẹ fún yín, ohun tó yẹ pé kó jẹ́ pé ẹ̀yin lẹ́ máa fi tọrẹ fún yàn lẹ́ ń wá káàkiri, lẹ́torí ẹ̀ lẹ́dẹ̀rú Fúlàní, lẹ́torí ẹ̀ pé tẹ́ ẹ bá sọ̀rọ̀ láwùjọ, ọ̀rọ̀ títí yóò múlẹ̀ mọ́. Bẹ́ẹ̀ bá ní hálẹ́ ní tí Fúlàní bá ní bí lọ́la. Ẹ̀yin bàbá yìí, kí ló dé tí ẹ fi fara mọ́ ìgbé ayé ẹrú tí ìran Yorùbá ń gbé? Kí ló dé tí ẹ fi fara mọ́ ìgbé ayé ẹrú tí ìran Yorùbá ń gbé? A wà lórí ilẹ̀ wa, we became a slave in our father's land. Nígbà táwa ń ṣe kékeré, èmi ò gbọ́ pé Fúlàní wọnú oko kòkó rí. Gbogbo ọsàn wa, this is time tí ọsàn máa ń sóre, tí ọsàn máa ń pọ́n lóko. I received a call yesterday pé bọ̀dá o, gbogbo ọsàn yín pátápátá làwọn Fúlàní ti ká o. Can we continue like this? Ẹ jẹ́ ń béèrè lọ́wọ́ yín sà. Immediately tẹ́ bá ti dé ipò àgbà, ẹ ń ṣe bàbá fáwọn ọmọ yín mọ́ nìkan, ẹ ti di bàbá gbogbo ilẹ̀ Yorùbá. Ṣé torí wípé pípa tí Fúlàní pa Yorùbá àbí ìyà tí Yorùbá ń jẹ lọ́wọ́lọ́wọ́ kò kan àwọn ọmọ yín ní òjò tunu kan lára yín, àbí ẹ̀kan mọ̀ọ́mọ̀ dá ojú Yorùbá? Àbí àwa ń sọ wípé àwọn bàbá wa Awólọ́wọ̀, they panipit your life, turn you to a somebody, àbó ní ẹ̀ṣẹ̀ kan táwọn bàbá yẹn ṣẹ̀ táwa ò mọ̀, tẹ́ ń torí ẹ̀ tẹ́ ń yarú ẹ̀ lára wa? Let us know. Ẹ ṣé bàbá mi Prince Adébáyọ̀ Ṣìtù, bàbá mi Bọ́lájí Sàlámì. Ẹ jẹ́ á mọ̀, torí bọ́mọ ò bá bàtà àbárọ̀bá. Ẹ jẹ́ á mọ̀. Ní ìgbà kan ní Wendy Gbẹ́ngà Daniel wà lórí gómìnà Ogun State, òun fún ara rẹ̀ ló lanu ara ẹ̀ sọ wípé product Awólọ́wọ̀ làwọn, pé majority of them, ilé ìwé Awólọ́wọ̀ làwọn lọ. Ẹ jẹ́ ká mọ̀ bóyá ó ní ẹ̀ṣẹ̀ kan táwọn bàbá yẹn ṣẹ̀ tẹ́ wọ́n ń yarú ẹ̀ lára Yorùbá lénìí, tó fi jẹ́ pé ìgbé ayé ẹrú, ìgbé ayé àdánù, ìgbé ayé òfò, ìgbé ayé kí ìran Yorùbá máa sìngbà káàkiri ló dẹ̀ ń dùn mọ́ ẹ̀yin bàbá wa nínú. I don't want to talk with anger this morning, but mo kàn fẹ́ béèrè ìbéèrè yẹn lọ́wọ́ yín ni pé ẹ mọ̀, àwa lè ní pé freedom, we need freedom, we need freedom. Bóyá ẹ̀yin bàbá yìí dẹ̀ ti fojú àgbà wò ó pé freedom kẹ̀, èèwọ̀ Yorùbá ni, ìran Yorùbá ò gbọdọ̀ ní freedom. Ẹ jẹ́ ká mọ̀ pé no, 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 torí mo mọ̀ iye òun ṣe ọ̀rọ̀ ìtàn mọ́. Adániwáyé tó dá gbogbo wa, Olódùmarè, ọba àṣeyí òwú, kò dá àwa àti Fúlàní papọ̀, kò dá àwa àti Ìgbò papọ̀. Nigeria was not a product of God. Nigeria was not a plan of God.
Nigeria did not arrange by God, arranged by British láti lè kó ìran Yorùbá ní ìgbèkùn. They know pé Ọlọ́run dá wa, pé tó bá dé wípé Ọlọ́run ti dá wa papọ̀ mọ́ra wa. Let me give you example. Èdè Èkìtì, kì í ṣe àwọn bàbá wa ló dọ́gbọ́n ẹ̀. Tẹ́ bá tún dé Àkúrẹ́ tó dúró gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n fún Èkìtì, ẹ rí i pé èdè wọn tún yàtọ̀ díẹ̀díẹ̀ sí titi wa. Kì í ṣe àtọ́dá ohun tí ènìyàn ṣe. Tẹ́ bá wá dé Oǹdó, Ọ̀wọ̀, èdè wọn kì í ṣe product ènìyàn. Kẹ́ wá kúrò mẹ́kẹ́ dé Ìgbómìnà, Ìlọrin, àwọn ẹyẹ wọn àti mọ̀ tó ń rún tó ṣubú lù wọ́n ni. They are not Fulanis. Kẹ́ wá lọ sí Òkun ní Kogi, kẹ́ wá kò lókun ní Kogi, ẹ̀rí mọ́ Ọ̀ṣun State. Tẹ́ bá tún dé àwọn ti Jẹ̀ṣà, àwọn Ògèdèǹgbé agbógungbòrò àti gbẹngbẹ lójú ogun. Ìjẹ̀ṣà onígi ìdáná ilé lẹ́rú ọwá tí múná roko. Èdè wọn kì í ṣe pé wọ́n àwọn bàbá wọn ò arrange ẹ̀. Kẹwàá dé Ilé Ifẹ̀ níbi tójú rẹ̀ ti mọ́ wá. Ẹ kúrò ńbẹ̀, ẹ lọ sí Ẹdẹ, ẹ lọ sí Òṣogbo, Ìgbómìnà. Ẹ kúrò ní Ìgbómìnà, ẹ kọjá lọ sí Ìbàdàn, àwọn Ògbómọ̀ṣọ́, Ọ̀yọ́ tàn. Èdè wa tó ń sọ, not arranged by our forefathers. Kẹwàá lọ sí Ogun State, ẹ̀rí Ẹ̀gbá ń bẹ̀, Rẹ́mọ, Ìjẹ̀bú, Ẹ̀gbádò. Bọ̀tọ̀ ló ń so wá papọ̀ pé gbogbo yín ọmọ ìyá ni yín, gbogbo yín ọmọ ìyá ni yín. That is why tó fi rọ lẹ́bí máa rí tó fi rọ Èkìtì lọ́rùn that he believe that is a Yorùbá man. Ondo believe is a Yorùbá man. Ìgbómìnà, Ìlàjẹ, Ìkálẹ̀, Ẹ̀gbá, Àkókó, gbogbo wa pátápátá tọ́lọ́run so papọ̀. Àwọn Àwórì, they believe that they are Yorùbá nítorí pé Ọlọ́run dá wa papọ̀. Bí èdè wa bá tẹ̀ jẹ́, gbogbo èdè tí mo dẹ̀ ń sọ yẹ, kò sí bó ṣe máa sọ tẹ́ ẹ̀ ní gbọ́. That is how God arranged the Yorùbás, the ọmọlúàbí. Gbogbo àwọn tí mo dárúkọ yẹ, we all believe that we are ọmọlúàbí, but the Igbos, we are not one. The Fulani, the Hausas, we are not one. Arranged by devil master, the British, tán kó wa lẹ́rú sáà. Ẹ mọ̀ tẹ̀jú wa lọ. Mo tún béèrè lẹ́ẹ̀kan sí i, ṣé ìgbé ayé tí Yorùbá ń gbé lọ́wọ́ ó tẹ́ yín lọ́rùn? Màmá mi kan pè mí lánàá pé 45 years rèé tó ń ti wálé gbẹ̀yìn. Mo ní ẹ máa bọ̀, kò sí wàhálà. Olóhùn ò wá. Wọ́n wá rán mi lọ ságbolé wọn, báwọn máa rán mi lọ ságbolé wọn. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Yorùbá cannot go to Kaduna, Kano, Katsina, káwọn ọmọ wa lọ máa pa wọ́n lọ́n bí ẹni pẹran. But it is easy for the Fulani to come to the Yoruba land, starting killing us like a goat. Láàrin ìlú, ẹni tó bá pẹ́ tó ti dé Adó lálẹ́, Adó kéré, Adó ti fẹ́ o, Adó ti fẹ́ tóbi ju Èkó lọ o. Ẹ máa rí màálù láàrin ìgboro níbi tí àwọn ènìyàn ń gbé. Ṣé ìgbé ayé tí Yorùbá ń gbé, ṣó tẹ́ yín lọ́rùn? Ẹ̀yin bàbá wa, ẹ̀yin tẹ̀yin, ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá tẹ́ ń pera yín ní agbẹnusọ fún ìran Yorùbá, kí ló dé tí ìgbé ayé ìnira tí Yorùbá ń gbé tó fi tẹ́ yín lọ́rùn? Kí ló dé tẹ́ fi tún rí àwọn bàbá wa tó dìde pé a lè máa bábà yìí lọ, tẹ́ tún sọ wọ́n di ọ̀tá? Kí ló dé tó fi jẹ́ pé gbogbo nǹkan lẹ fẹ́ ṣe láti fi tí àwọn Fúlàní lọ́rùn? Ṣé torí owó ni? Ṣé ìbẹ̀rù ni?
Àbí ẹ mọ̀ọ́mọ̀ ṣe? Àbí ẹ mọ̀ọ́mọ̀ ṣe? Ẹ̀yin kábíyèsí wa, mo tẹríba forí adé o. Àwọn bàbá wa jó di mímọ̀ fún wa pọ̀ ọba lónìí ìlú. Nígbà táwọn ọba ò tí ì sọ ògo wọn nù, nígbà táwọn ọba ò tí ì gbégbé orí wọn fún kọ̀lọ̀kọ̀lọ̀ jẹ́, the majority ìlú tó wà nílẹ̀ Yorùbá, ìtẹ́jọ́ di mímọ̀ fún wa pé ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, ọba àtàwọn ọdẹ ló dálẹ̀, àwọn alágbára ìgbàanì tí wọ́n dúró to defend their own peoples. Àwọn bàbá wa náà lọ́dọ̀ tó wá ń sọ wípé ènìyàn ní bẹ ní lẹ́yìn ọba la fi ń pè ní àléèbá. Ẹ̀yin kábíyèsí wa, ṣé ìgbé ayé tí Yorùbá ń gbé ó tẹ́ yín lọ́rùn tẹ́ fi dẹrú Fúlàní, tó fi jẹ́ gbogbo ohun gbogbo tí Fúlàní bá ṣe ló ń tẹ́ yín lọ́rùn? Bí Fúlàní bá ń pọ ọmọ yín tó ń pa àwa Yorùbá, kí n má pè lọ́mọ yín torí pé ẹ̀ ní sọ pé ẹ̀yin kọ́ lẹ bí wa, bóyá torí pé Fúlàní ò dẹ̀ tí mú ìkan nínú àwọn ọmọ yín kó dú wọn bí ẹni dú ẹran ni ò jẹ́ kó kọ̀rọ̀ yẹn mú yín lára. Ṣé bọ́n ṣe ń pa ìran Yorùbá ó tẹ́ yín lọ́rùn? Ìṣẹ̀ka Ọláòṣèbìkan, welcome sir. Ṣó tẹ́ yín lọ́rùn? Àwọn bàbá wa sọ ìtàn fún wa pé ìran Yorùbá ti wà tipẹ́tipẹ́tipẹ́. When the British join all together, the Yorùbá became number three. Tá bá ti mú Sultan Sokoto, wọ́n á mú Emir Kano sí kó tó kan Ọọ̀ni of Ifẹ̀. Àjòjì ò lè ṣe bó ṣe wù wọ́n ní Sokoto, ní Kano, ní Katsina, ní Kaduna, ní Adamawa. Tó bá ti dọ́dọ̀ emir àwọn, tẹ́mí àwọn bá ti sọ, wọn bí gómìnà kan dá kó yí lọ́wọ́ wò, wọn bí ìjọba náà kó sọ pé no. Ṣùgbọ́n lọ́dọ̀ wa ń bí báyìí, kí ló dé? Ọọ̀ni of Ifẹ̀, Ọ̀jájá Ògúnlùsì, ẹni ìtàn, allow us to pa ìtàn rere nípa titi yín. Kí ló dé tẹ́ fi dákẹ́ bí omi àmù? Ṣé ìbẹ̀rù ní kábíyèsí Ọ̀jájá àti àdírẹ́sì àwọn ọmọ Yorùbá that we see you as a number one citizen in Yorùbá land? Tọdún tí Tinubu bá lo ọdún 4 tán, orí ọ̀fẹ́ ni tó bá rí ọdún 4 lò sí, rank yẹn máa já wálẹ̀, but ikú ní gbaṣọ lọ́rùn ewúrẹ́ lọ̀rọ̀ tọ́ba. You are number one citizen in Yorùbá land. Kí ló mú ìbẹ̀rù dé sà? Ṣé kinní náà ni? I want you to flashback, kábíyèsí, kẹ́ wo àwọn tẹ́ jọ jẹ́ age mate, kẹ́ wo àwọn tẹ́ jù lọ, kẹ́ wo àwọn tó jù yín lọ, tó jẹ́ wípé ntọ́lọ́run ọba mi ṣe fún yín kò ṣe fún wọn. Tọ́lọ́run ọba mi ṣe fún yín kò ṣe fún yín. Kí ló dé tẹ́ fi silent on Yorùbá freedom? Ọọ̀ni of Ife, let the Yorùbá know. Okay, freedom yín o, òmìnira tẹ́ ń jà fún yín o, nínú ìtàn Yorùbá èèwọ̀ ni o. Ẹ jẹ́ ká mọ̀ bí àtòrí ẹ̀ lẹ́ fi dákẹ́ àti gbogbo ẹ̀yin ọba. Èmi ṣàmọ̀ pé ẹ̀ ìjọba lérí Fúlàní, ẹ̀mí àná ń jẹ nílẹ̀ Fúlàní, ẹ̀ ìjọba lórí Ìgbò, Igwe náà ń jẹ ní ilẹ̀ Ìgbò, ilẹ̀ Yorùbá ló ti ń jẹ ọba. Ṣé ìgbé ayé tí ìran Yorùbá ń gbé ó tẹ́ yín lọ́rùn?
Ẹ̀yin kábíyèsí wa, ẹ jẹ́ ká mọ̀ nínú ara àwọn kábíyèsí wa náà ti ń pa ìtàn fún wa páwọn òun ṣe Yorùbá. Ọ̀rọ̀ tó dùn mí gidigidi ni. Ẹ jẹ́ ká mọ̀, let us know tẹ́ fi wá dẹrú Fúlàní. Òwe Yorùbá kan lèmi gbàgbọ́, mo ti ṣe analysis ẹ̀ dáadáa rí, tó ní dàda ò lè jà, ó lábúrò tó gbójú. Àtẹ̀yìn àgbààgbà lẹ̀ Yorùbá, ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa, àtẹ̀yìn ọba, kò sí ọmọ Yorùbá kan tó ní kẹ́ ẹ jáde síta. Bọ̀tẹ́ bá rí i pé ẹ wà lẹ́yìn wa bíi ké bí Olódùmarè, àwọn ọ̀tá tí ń halẹ̀ mọ́ wa yìí, tí kó wa nígbèkùn, wọn ò ní lórí ọ̀fẹ́ àti kó wa nígbèkùn. It is because the Fulani know that they have already win your heart. Náà fi ń rush àwọn ọmọ wọn wá sọ́dọ̀ wa níbẹ̀ yìí. Àwọn rush ọmọ wọn wá sí ilẹ̀ wa. Àwa ń wọ̀nà àti jápa. Nígbà wo ni ilẹ̀ wa ò ní di titi wọn? Ọ̀run dẹ̀ ń ya bọ̀ ni Yorùbá ní pé kì í ṣọ̀rọ̀ ènìyàn kan. Kábíyèsí, kí ló dé tẹ́ ẹ dúró gẹ́gẹ́ bí ọ̀tá òmìnira Yorùbá? Kí ló dé tẹ́ fi ń hùwà bíi pé òmìnira yẹ o èèwọ̀ ilẹ̀ Yorùbá ni? Kí ló dé tí inú yín ò fi dùn sí ìgbáyégbádùn, ìrọ̀rùn, ìfọ̀kànbalẹ̀ Yorùbá? Kí ló dé àṣẹ kábíyèsí in Yorùbá land tẹ́ sọ̀rọ̀ yín di ọ̀tá ìran yín? Ẹ dẹ̀ mọ̀ mí ni, ẹ mọ̀ the importance of independence. Kí ló dé tẹ́ fi wá dúró gẹ́gẹ́ bí ìkan gbòógì nínú àwọn alátakò? Ẹ̀yin kábíyèsí wa, ẹ jẹ́ ká mọ̀. Ẹ lórí ọ̀fẹ́ àti travel bó ṣe wù yín. Ẹ̀ ń hùwà bí ìgídá ẹyẹ fò. Lára àwọn kábíyèsí that tán bá tún dìde tán sọ̀rọ̀ òmìnira ilẹ̀ Yorùbá pó ṣe pàtàkì, ẹ̀ tún sọ wọ́n di ọ̀tá yín. Ẹ jẹ́ káwa náà ó mọ̀ bóyá àwọn bàbá wa ti ṣe ẹ̀ṣẹ̀ kan táwa ò mọ̀, tó jẹ́ pé òun lè fẹ́ bá máa yarú ẹ̀ lára Yorùbá. Torí Fúlàní wọ́n ṣìwé ìtàn àwọn bàbá wọn. Ẹ gbọ́ mi o, Fúlàní wọ́n ṣìwé ìtàn àwọn bàbá wọn. Wọ́n wá rí i pé iṣẹ́ táwọn bàbá wọn gbà láà tányàn ní ààyò jù ní ká máa gba ilẹ̀ onílẹ̀, ohun tí ò jẹ́ títí wọn ká sọ di títí wọn. Iṣẹ́ táwọn bàbá wọn gbà nìyẹn. Wọ́n ti ń succeed ẹ̀, wọ́n succeed ẹ̀ ní Mali, wọ́n succeed ẹ̀ ní Burkina Faso, wọ́n succeed ẹ̀ ní Senegal. Wọ́n wọ Nàìjíríà ní ayé ìgbà yẹn, wọ́n succeed ẹ̀ lọ́dọ̀ àwọn Fúlàní, ní ọ̀dọ̀ àwọn Haúsá lókè lọ́hùn. Wọ́n wá ń bọ̀ lọ́dọ̀ wa ń bíbá yìí. Ẹ̀dẹ̀ dákẹ́dẹ̀ ń wò wọ́n. Iṣẹ́ táwọn bàbá títí yín gbà ní ààyò, tán yàn ní ààyò, tán mú ní ọ̀kúnkúndùn ní láti máa defend àwọn èèyàn wọn, láti máa defend ilé bàbá wọn, láti máa defend ilẹ̀ bàbá wọn, láti máa defend ohun tó ń pè ní ogún bàbá wọn, pé no to àjòjì to take over our land. La fi rí àwọn Ògèdèǹgbé agbógungbòrò, wọ́n pọ̀ dáadáa, àwọn jagunjagun Tìmí Ẹdẹ, Tìmì Àgbọ̀nlé Ọlọ́fà náà, Ṣọ̀ún Ògúnmọ́lá, wọ́n pọ̀, wọ́n pọ̀. Àwọn Báṣọ̀run wọ́n pọ̀. Lísàbíà gbogbo ọ̀kàlà wọ́n pọ̀ bẹ́yẹ. They born, they decide to defend their own land pé kógun bàbá wọn má parun. Kábíyèsí, kò gbẹnu mi o. Ṣé kí n wá sọ pé ẹ ìjọba àwọn bàbá yín ni? Ṣé kémi náà wá sọ wípé ká wá gbẹnu sí máìkì lẹ́nu lọ́dọ̀ Oríyọmí ni ká ṣe DNA?
When the Fulani tán ṣìwé bàbá wọn, tán rí wípé what did not belong to their father làwọn bàbá wọn jà fún, tọ́dẹ̀ ń gbà á, wọ́n tẹra mọ́. Ogún tí ìṣogún ti bàbá wọn náà ń jà ní bàbá wọn ń jà fún, ìjà ní bàbá wọn jà tí tó fi kú. Wọ́n tẹra mọ́ oko lóko kángbà kọ́sọ́ di títí wọn ní bàbá wọn ṣe títí bàbá wọn Danfodio fi kú. Wọ́n tẹra mọ́. Inú ìwé àkọọ́lẹ̀ bàbá wọn náà ti rí o. Ẹ̀yin náà sì ìwé àkọọ́lẹ̀ bàbá yín, ẹ rí wípé ohun tó jẹ́ ti àwọn bàbá yín làwọn máa ń defend. Àwọn bàbá yín òun gbógun ológun, but wọn á àlá ọ̀kan gbógun títí wọn lọ́wọ́ wọn. Kí ló dé tẹ̀yìn ọmọ wọn fi wá ya bí ẹ ti yà? Kí ló dé tí ọ̀rọ̀ Yorùbá ò mọ́mú láyà yín? Kí ló dé tó ti pé Nàìjíríà ti ń pa ọmọ yín lójoojúmọ́, ọ̀rọ̀ ẹ̀ ló mọ́mú láyà yín? Kí ló dé tí ìfẹ́ Yorùbá ò sí lọ́kàn yín? Kí ló dé tí ẹ̀mí ọmọ Yorùbá ò jẹ́ pàtàkì lójú yín? Ìbéèrè tí mo ní kí n wá bí ẹ̀yin bàbá wa àtẹ̀yin kábíyèsí wa àti those people who are in political office léèrè nìyẹn. Ìmọ̀ràn mi fáwa tá a wà lé, ìmọ̀ràn mi fáwa tá a jójúlówó ọmọ, màá tuntun sọ, ẹ má jẹ́ àgbà ìrẹ̀wẹ̀sì láàyè, ẹ má jẹ́ àgbà ìrẹ̀wẹ̀sì láàyè. Don't let us allow them to frustrate us. The freedom belong to us. We must have it. The independent belong to us. We must get it. Ẹ má jẹ́ kán dẹ̀mí ìrẹ̀wẹ̀sì sí wa lọ́kàn. Let us gather ourselves together to fight our enemy. Ẹ jáde wípé ìgbé ayé tí ò bá ti ní òmìnira, ìgbé ayé asán ni. Ẹ dẹ̀ jẹ́ kó ní lọ́kàn wa, kó máa ró kìkìkì lọ́kàn wa, kó máa pariwo lọ́kàn wa pé tí ìran Yorùbá bá ṣì wà nínú Nàìjíríà, a lè rí ayé gbé, a lè rí nǹkan tó pè ní ìrọ̀rùn. So me and you must work for the freedom of the Yorùbás. Àwọn tó pariwo another 50 years amalgamation, wọ́n á ti kú. Tí irú àwọn ìbá wà láyé that time, orí ọ̀fẹ́ ni. Èrè wo ní ọ̀wà jẹ́ fáwọn ọmọ wa? Ohun tó dẹ̀ fẹ́ gbìn lẹ̀ ni pé kí bí àwa ṣe ń sìn wọ́n, kí àrọ́mọdọ́mọ wa tó máa máa sin àwọn ọmọ wọn lọ. Let us join together and see our freedom as important thing. Let us join ourselves together and say no to Nigeria. Nigeria fẹ́ sọ wá di aṣálẹ̀ ni o. Ẹgbọ́n eléyìí kí n tó máa lọ. Lórí ilẹ̀ tí adániwáyé dá ìran Yorùbá sí yìí tá a wà yìí, kó wá jẹ́ Fúlàní ló wà lórí ilẹ̀ yìí tàbí Haúsá, káwa wá wà lórí ilẹ̀ wọn lọ́hùn-ún, kò ní sí tó ń jẹ́ Nàìjíríà o. Bí Nàìjíríà bá tiẹ̀ ti wà rí, á ti pín tipẹ́, oníkálukú á ti lọ. Kó jẹ́ pé àwọn ló wà níbi tá a wà yìí, wọ́n á ti lọ. Ìmọ̀ràn mi rè pẹ̀lú ẹ̀bẹ̀, táwọn bàbá wa bá ya ojo, ẹ má jẹ́ káwa ya ojo. Táwọn kábíyèsí wa wá ya ojo tó máa ń bẹ̀rù, ẹ má jẹ́ káwa ó ya ìbẹ̀ ká má ẹ má jẹ́ káwa ó bẹ̀rù. Báwọn bàbá wa bá gba owó lọ́wọ́ Fúlàní tán ta ogún wọn, me and you must not sell our heritage, our identity. Ọmọlúàbí ni wá. Ọmọlúàbí will always be ọmọlúàbí. Orílẹ̀-èdè wa ṣe pàtàkì, orílẹ̀-èdè wa ṣe kókó. Let us, every one of us, refuse to gbé ìgbé ayé ẹrú. Let us claim our land back and God will bless you.
Ẹ káàbọ̀ padà sórí ètò Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation.
Ẹ káàárọ̀. Support my YouTube channel.
Ṣé gbogbo yín náà lẹ tuntun ti gbọ́ báyìí? Bá ṣe máa pariwo ni àwa ò ní dákẹ́. Wọ́n ní iṣu atẹnumọ́ ni wọ́n ní kì í jóná.
God bless you.
Ẹni tó bá dẹ̀ dákẹ́, tàrí àbá dákẹ́. Àwa máa jẹ́ kó máa mọ̀ wípé gbogbo bó ṣe kú, bó ṣe pa, gbogbo ẹ̀ pátápátá là á mọ̀. Àwọn ò wá ní jẹ́ kó sú wa, àní jẹ́ kó rẹ̀ wá títí tá a máa fi bọ́ lọ́wọ́ wọn. Àní jẹ́ kó sú wa, àní jẹ́ kó rẹ̀ wá. Mo kàn tún ní kí sáré mú eléyìí wá fún yín ni. Ẹ actually, ìgboro ni mo wà mí sílé. Ẹ̀rí tí mo wọ̀ tún tí mo wò sí ẹ̀. So ẹ má gbàgbé láti bá wa subscribe sí YouTube mi. Ẹ bá wa subscribe, ẹ tan notification bell yín. Ẹ dẹ̀ má gbàgbé, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra àwọn product tí Lady K Ìfẹ́ Olúwa ṣe ń tà, ẹ jọ̀ọ́, ẹ gbá mi láago. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra body cream, ẹ bá tẹ́gùn ṣe jáde lẹ́nu mi àfi bí ẹni fa sìgá. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra body cream tó dáa, ẹ̀yin náà wojú mi. This is early morning o. Ẹ wo gbogbo ẹ ṣe fresh. Ẹ tí bá sọ fún yín wípé ó mú yes, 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 no be for mouth. So gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra body cream tó dáa, ẹ máa bọ̀ wá, ẹ pè mí kí n fún yín phone number iléeṣẹ́ Danari Skin Care. Gbogbo ẹ̀yin tẹ́ bá dẹ̀ tún fẹ́ ra àwọn product táǹtà, ẹ fẹ́ ra aṣọ, ẹ fẹ́ ra African food ní Amity downtown, ẹ pè mí. Ẹ African food wà. Mo ní epo pupa, èlùbọ́, sẹ̀mó, sẹ̀mó 5 kg ó wà. Èyí tó bá yẹ pé big big, ẹ má ra oúnjẹ sílé ni ẹ. Mo ní sẹ̀mó 5 kg. Mo dẹ̀ ní ọ̀là ọ̀là, but small small one, ọ̀là ọ̀là ni mo ní. Mo ní ọ̀là ọ̀là náà. Mo dẹ̀ tún ní ẹ̀gúsí wà, ọ̀gbọ̀nọ̀ wà, irú wà, gbogbo ẹ̀ bẹ́ẹ̀ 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 lọ. Rice ọ̀fadà ó wà. Sọ yìí tẹ́ bá fẹ́ ra African food, ẹ jẹ́ contact Lady K. Ṣàánú mi, mi lè dájẹ́ o. Ẹ pè mí sórí aago, ẹ pè Baby of Yorùbá Nation alias gbogbo lòwò, ẹ pè mí o. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ tún fẹ́ ra oògùn jẹ̀díjẹ̀dí, diabetes àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ẹ̀yin náà gbá mi láago. Ojú òní tì wá, mi ní wáyé tì. Ẹ ṣé gan ni.